Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
An khalaqa lakum min anfusikum azwajan litaskunu ilayha
من أنفسكم أزواجا لتسكنوا إليها
waja'ala bainakum
وجعل بينكم مودة
wa rahmatan inna fi.
ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون.
Ọkọ ìyàwó ọjọ́ òní láàrin ìṣẹ́jú kan, màá fún ọ ní fọ́múlà kan tó fi máa báyàwó ẹ̀ gbé. Ẹ̀sáǹpù tó ga jù téèyàn lè rí láàrin couples, ó rí lára bàbá wa kú bàbá yèyé.
Bẹ́ẹ̀ni,
Bàbá wa láàfin ní time fún ìyàwó wọn. Gbogbo ìyàwó wọn náà ní time fún. Bí ìyàwó wọn bá kéré, wọ́n ní time fún. Tó bá dàgbà, wọ́n ní time fún. Wọ́n ní time fọ́mọ, wọ́n ní time fún ìlú. Èyí tó ga jù nínú responsibility tó lọ ń gbé lórí ọkọ ìyàwó, create time fún ìyàwó ẹ̀. Gbogbo nítorí ó ṣẹlẹ̀, you must create time for your wife. Let me give you a formula tó máa lò. Formula yẹn ó ti yé Prince Akeem Adéyẹmí. Kí ni formula yẹn? Step. Ọkọ ìyàwó, kí ni mo pè? Step. Ìyàwó ọjọ́ òní, kí ni mo pè? Step. Wá jẹ́ kí n tú fún ẹ lọ́kọ̀ọ̀kan. S tó wà níbi step yẹn, tó o bá fẹ́ kí ilé ọ láyọ̀, tó o fẹ́ enjoy matrimonial home ẹ. S tó bẹ̀rẹ̀ rẹ̀, always sleep together. Kí ni mo wí? Kí ni mo pè?
sleep together.
Always sleep together. Kò ń ṣe marriage kọ́kọ́ àtìyàwó máa sùn lọ́tọ̀ọ̀tọ̀, ó ti kúrò ní marriage. A lot of havoc, a lot of hazard ń ló wà níbi kọ́kọ́ àtìyàwó máa sùn separately. Always sleep together. Step kí lẹ́lẹ́kejì tí always talk together. Communication gap kò gbọ́dọ̀ wà láàrin ẹ̀yin méjèèjì. Even bí ambiguity bá wà, tó bá rí nǹkan kan tó rú ẹ lójú, call your wife. Ntí mo rí ní kí ló ń ṣẹlẹ̀. Ìyàwó, always call your husband. Bàbá kú bàbá yèyé, wọ́n ti fi owó ránṣẹ́. Always call your husband. Níwọ̀n bàtà ẹ bá ti ń continue talking together, á difficult fún èṣù láti ráyè láàrin yín. Step, always sleep together, always talk together. Eat tó wà ń bẹ̀, always eat together. A situation tọkọ àtìyàwó bá ti lè jọ jẹun, kán jọ gbé spoon síra wọn lẹ́nu, ìfẹ́ ò sí ń bẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni bàbá,
Always eat together. P to last, always pray together.
pray together.
Always play together. Always pray together. Méjèèjì ní kò kókọ̀. Níparí, ìyàwó ọjọ́ òní, arábìnrin kan ló fẹ́ lọ ilé ọkọ.
Bẹ́ẹ̀ni bàbá,
Ó wá bàbá ẹ̀ wá kú kó tó dọjọ́ ìnáwó. Adúpẹ́ fọlọ́run tí ò ṣe tiwa bẹ́ẹ̀. Gbogbo àwọn àbúrò lẹ́yìn rẹ̀ ni bàbá wa kú bàbá yèyé, ìṣe wọn sojú wọn.
Alhamdulillah. Amina.
Ọmọ yìí wá ronú kí lòun ó ṣe ọlọ báwọn àfà. Ní a bá fún ní nákàlí, ó yan náfìlà. Ìgbà tó dójú oorun ló bá lálàá. Ó wá rí nǹkan abàmì tí ò lérò. Ó ròhun àti bàbá ẹ̀. Bàbá ń sìn ín lọ. Ọmọ wa sọ ìgbéyàwó, wọ́n jọ ń lọ. Àwọn mẹ́fà míì náà jọyìn wọn, àwọn náà wọ sọ ìgbéyàwó. Ìyàwó máa di ọ̀rọ̀ tí mò ń sọ yìí mọ́lẹ̀. Ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rìn lọ. Ibi tí wọ́n ti rìn lọ, lójijì ọkùnrin kan yọ jáde sí wọn. Ó mú kọ́ọ̀pù gold, 6 cup of gold, ó mú lé kọ̀ọ̀kan wọn lọ́wọ́. Ó ní ẹ má jẹ́ kó fọ́ o. Wọ́n rìn díẹ̀ ní kọ́ọ̀pù yẹn bá bẹ̀rẹ̀ sí ní gbóná bí ìgbà tí wọ́n yìí tiẹ̀. Àwọn ọmọ yẹn ń pariwo, dádì, kọ́ọ̀pù yìí ń gbóná. Bàbá wọn ní kò gbọdọ̀ bọ́ o. Bí ṣe gbóná náà nìyẹn, má jẹ́ kó bọ́ o. Wọ́n rìn díẹ̀, òkùnkùn bò wọ́n lójijì. Wọ́n àríran mọ́. Wọ́n fẹ́ padà, òǹgbẹ tún gbẹ wọ́n. Wọ́n béèrè fún omi. Bàbá òǹkálukú wọn bá gbé kọ́ọ̀pù kan jáde, ó ń da omi sí kọ́ọ̀pù ọwọ́ wọn. Bí wọ́n ṣe ń dà síbẹ̀, omi yẹn ń rùn burúkú burúkú. Ọmọ ní dádì, sómi tí màá mu ni? Ó ní bẹ́ẹ̀ ni, omi ẹ̀gbin tó mu nu. Báwọn tàná ṣe mu omi ẹ̀gbin tó fi dóore lénìí nìyẹn. Ó ní tí mo bá mu omi ẹ̀gbin, kí ni ó jáde ńbẹ̀? Olóríire ni ó jáde lára rẹ̀. Ó bá lajú. Ó wá bi àfáà, ó ní kí ni ìtumọ̀ ẹ̀? Àfáà sọ fún pé kọ́ọ̀pù tí wọ́n fún ẹ tí ń gbóná yẹn, ilé ọkọ a máa gbóná ńgbà míì o.
Bẹ́ẹ̀ni bàbá,
Ẹni ọba bínú la tiẹ̀ mọ́lẹ̀ ló kù ilé ọkọ o.
bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ní jẹ́ ilé ọkọ gbóná mọ́ o. Ilé ọkọ ò ní gbóná mọ́ ẹ. Ó ní kí wàá lomi ẹ̀gbin tí wọ́n fún àwọn mu, ẹ̀gbin kúnlé ọkọ.
Amina.
Ọkọ lè mọ́ fún ẹlẹ́gbin, ó lè jẹ́ lọ́dọ̀ fámìlì, ó lè jẹ́ lọ́dọ̀ ọ̀rẹ́, ó lè jẹ́ lọ́dọ̀ ẹni tí ó mọ̀.
Gbogbo ẹ̀gbin tó bá rí ilé ọkọ sá máa gbé mi. Bọ́ ọ bá lè gbé mi, ọmọ alálùbáríkà ni ó padà jáde lára Màmá tó bí ẹ, wọ́n gbé ẹ̀gbin mi ni wọ́n fi jáde o.
Bẹ́ẹ̀ ni bàbá.
Gbogbo àwọn ìyá wa yá báyìí, wọ́n gbé ẹ̀gbin mi lọ́mọ alálùbáríkà fi ń jáde lára wọn. Ọmọ tí ó tara tiẹ̀ náà jáde, ọmọ àlùbáríkà ni.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó ọjọ́ òní, má wo bó ṣe tó o, má wo lé tó ti jáde o. Ẹni tó bá ń dráìfù mọ́tò lọ, tó bá ń wo mírọ̀ jù, á la mọ́tò má di o. Iwájú ni kò kọjú sí. Ọmọ ọlá ni ẹ, ọmọ olórí ọba alẹ̀ Yorùbá ni ẹ. Má wo bó ṣe tó, bó ọba ṣe bá lé ọkọ rẹ ni kò ṣe gbé bẹ́ẹ̀. Subhana rabbika rabbil
Bil izzati amma yasifun.
Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day. And if you have a show coming up, campaign, any kind of event, call us, we'll be there. And we are showing appreciation to our fans. So we are organizing a talent show which will hold on the 3rd of August 2018, which the best performance will be walking away with the cash prize and will be promoted on Gboah TV for 2 months. So if you want to participate or need more info about this show, call this number below or check out this banner. Thank you.